It's okay, it's okay, Jarvis, it's okay.
You are foolish.
Miss Sandra, he said that we started this online. I never started any fucking relationship with you online. I'm not bringing my
I mean,
It's okay now. Jesus Christ, bro.
I hate you, I hate you, I hate you so much. Get out.
Your life stream, oh, your life. Your life.
Miss Sandra, calm down.
Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Bọ́mọdé ń gégi nígbó, àgbà ni ó mọ bí igi lè wó sí. Ẹ̀yin ọmọdé wọ̀nwọ̀nyí kéré, ẹ kéré sí nọ́mbà wa. Ó yẹ á lè sọ fún yín kẹ́ tó forí jálé agbọ́n. Ọtí ìfẹ́ àmọ́ mú nípa bí yangan eré orí igi àsekù ọmọ ẹdun. Ìfẹ́ kọjá wẹ́wà. Ẹ bá mi ṣèkìlọ̀ fáwọn ọmọdé wọ̀nyí. Ẹ pè yá pẹ́là, ẹ sọ fún bàbá Jadrolita. Ẹ wá gbọ́hun tèmi Àjànàkú fẹ́ ṣe lálàyé ọ̀rọ̀. Àyẹ̀ ní orí wọn kó sọ fún wọn. Ìrìn àjò ìfẹ́ kọjá orí social media lásán. Ká dọ̀wẹ́kẹ̀ wọṣọ àsìkò pọ̀kọ́ nífẹ̀ẹ́. Ohun tí ń bẹ lẹ́yìn ẹ̀fà ìfẹ́ jèjì lọ. Ẹkún ọjọ́ alẹ́ gbọ́ná ta lẹni tí ó rẹ ni. Breakfast máa kárí, àmọ́ kó tètè kárí ló tọ́. Sẹ́ni agbédé tí dò láàrin agbami ìfẹ́ tá a wá jájú sílẹ̀, a máa mú kọ́mọnìyàn ó sì wà wò. Kó máa dá wa lójú o, ṣàṣà nínú àwọn tó bẹ̀rẹ̀ ìfẹ́ kọ́ ni ó parí ẹ̀. Ìrírí làgbà, ọjọ́ orí ń bẹ lára ìfẹ́. Kí lòun ẹ fẹ́ fi lọ́kọ láya wé ẹ̀yin èwe wọ̀nyí? Ẹ má sọra yín lẹ́nu. Ìpele wo lẹ ti dé nínú ìfẹ́ tẹ́ ẹ fi ń fira yín ṣẹ̀sín lójú táyé? Fọlọ́kọ gbalẹ̀ bàbá tóbi lọ́mọ, ẹ sọ fọlọ́bò kó kọrí sílé ìyá ẹ̀.
Bẹ́ẹ̀ ni o, pápá ò bá ṣe é sán ṣe là á ka lérì. Pella àti Jarvis, kẹ́ ẹ tó rìn jìnnà nínú ìfẹ́, ọjọ́ wo lẹ ti ẹ̀ dáyé ná tẹ́ ẹ fi ń ṣe lọ́kọ-láya? Ká tiẹ̀ wá gbà pé graduate ní Jadorita, Pella wà ń kọ́? Ẹgbẹ́ yín yapa sí universities tí wọ́n ń kàwé lọ́wọ́. Ẹ má torí pé social media ti ń sanwó tó jọjú fún yín, ẹ ti wá dolówó òjijì, ọ̀dọ́mọdé olówó, kẹ́ wá máa fọjọ́ alẹ́ yín pa mìrìndè.
Pẹ́là, Pẹ́là, Pẹ́là tó ti níyà láyé, bàbá Pẹ́là ń kọ́. Bọ́rọ̀ Mohbad ṣe bẹ̀rẹ̀ náà rèé o, kó tó dogun justice for Mohbad. Tó dìgbà tẹ́ ẹ bá lajú yín kí wọ́n ṣera wọn léṣe, kí Jadrolita ó padà sí di rọ́bọ̀tì ẹ̀. Ẹ sọ fún Pẹ́là ń tiẹ̀, ẹni kó padà sí di òyìnbó òfò. Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Ẹ ti ẹ̀dùn ó ná. Jarvis àti Pella, kí ló ń tẹ́ ẹ̀ mọ̀ tí ń jẹ́ ìfẹ́ pẹ̀lú ọjọ́ orí tẹ̀ wà yìí ná? Two Face pẹ̀lú Annie Idibia tọmọ aráyé ń fọlá ìfẹ́ wọn tọrọ, kí ló ń tó gbẹ̀yìn ìfẹ́ wọn? Ta ló lè sọ fún wa? Ẹ ṣe lọ béèrè ìfẹ́ lọ́wọ́ brother AY. Tẹ́ ẹ bá sì ní nọ́mbà Fúnkẹ́ Akíndélé lọ́wọ́, báyà ó lè sọ ohun ìfẹ́ jẹ́ fún yín. Ẹni Ṣàngó tójú ẹ̀ wọlé ò ní bá wọn yájú sọ́kọ ya kàtà yẹ́rìyẹ́rì, kì í sọ̀rọ̀ àwàdà. Ayin lójú tiyín, ẹ̀yìn káàtì cruise nìyí o. Sódìgbà tẹ́ ẹ bá gúnra yín lọ́bẹ̀ lọ́rùn káwọn òbí yín ó tó ṣègbésẹ̀ tó mọ́yán lórí. Ọmọdé ni wọ́n lẹ́yìn òbí gùn lé. Owó tí ń wọlé ni òjé ẹ dá sọ̀rọ̀ wọn. Ẹ dákun, ẹ múra sí i. Káfònírẹ́fọ̀ lajà kò lè gbé eyín débì kan, ojú làgbàlagbà ń yá. Ẹ má torí ipá wọn ní ṣiṣẹ́ owó kẹ́ ẹ wá fi wọ́n lọ́rùn sílẹ̀. Brother Pella ò lè gbà á láàbọ̀. Jarvis ò ti ṣe tán àti wọ́n kún. Ọmọbìnrin ní anger issue, kì í pẹ́ bínú. Ọ̀rọ̀ àròbó ò sì fi ọkọ ìyàwó lọ́rùn sílẹ̀. Ọjọ́ wo la bí ajá nátájá ń bímọ? Òmùgọ̀ ènìyàn ní sọ pé age is just a number. Bí sọjọ́ kan láyà fi jọkọ lọ, kì í ṣẹgbẹ́ rẹ̀ ká tètè mọ̀. Ọ̀rọ̀ àwàdà kọ́ o, Jarvis kì í ṣẹgbẹ́ Pella. Owó lọtìlẹ̀ wírí lọ́wọ́ ẹ̀ tí fi ń ṣe bí ẹni tí ò gbọ́n. Ẹ sá ti gbóyìnbó "I hate you" sọ́kọ tó fẹ́ fi sadé orí.
I hate you, I hate you, I hate you so much.
Ó ga owó àmọ́ múni pẹ̀rú lọ́mọ. Àbámọ̀ ní gbẹ̀yìn ọ̀rọ̀. Ọjọ́ ọ̀la àwọn èwe yìí ò mọ̀yán lórí. Tówó bá ṣe bí ẹni sáfẹ́rẹ́ lọ́wọ́ ẹ Pẹ́là, ìgbà yẹn ló mọ rírì orin ewì èmi Àjànàkú akéwì tí ń ṣèkìlọ̀ ìwà. Ṣé kí n má parọ́, tí wọ́n bá fi wọ́n lẹ̀, tí wọ́n bá ṣe mistake fẹ́ra wọn, ọjọ́ iwájú wọn ti mẹ́ẹ̀, kì Sọ̀rọ̀ àwàdà kélé tí ó gbọ́. Mẹbí kọ́ọ̀dù wáyà níyàwó sì ń kó bọ́kọ rẹ̀ lórí. Tó bá yá, yóò ru tẹlifíṣàn sórí ojú wa ni ó ṣe. Ọdún 2 ní lágbájá fi ju tàmẹ̀dò. Ó sá ti tó láti fi ṣaṣáájú ẹ̀ lọ́jọ́kọ́jọ́. Bíbí ò tẹ̀, bíbí ò bá wọ́, ẹni abáwájú tó bàbá fún ní í ṣe. Ẹyẹ taná wòdì ọ̀tẹ̀. Èèrà Pẹ́lá ti gbóhun tó jù ú o. Jarvis òfòrogún bẹ́ẹ̀, ìwọ Pẹ́lá fẹ́ràn big bàkàsì ìdí ńlá. Bí sowó ló sáfẹ́rẹ́ lọ́wọ́ ẹ Pẹ́lá, àṣepọ̀ ò ti bá wọn rúgi oyin. Sẹ́ni ó fi ṣe rọ́bọ̀tì táwọn ayé fẹ́ràn ẹ̀ mọ́ sílẹ̀ tó wá gbájúmọ́ sí ọkọ. Àtọjọ́ tí mo sì ti ń wò sí ẹ̀yin èwe wọ̀nyí ni mo ti mọ̀ pọ́ lọ́rùn kọ́ ló kọ yín pọ̀, ẹ̀yin ni ò fẹ́ gbà. Àjànàkú Akéwì.
Ọba ń kí ọ.
Ọ̀pọ̀ ìgbà ni Jarvis ó sọ̀rọ̀ gbà ó tí Pẹ́lá ó sì fi sẹ̀rìnrín. Ọjọ́ ọjọ́ kan ń bọ̀ tọrọ kò bá kù gbé òní bára rẹ tí ó dogun oníworo sí woro. Owó ni ò máa gọ̀. Jarvis mọrú ẹni tó lè fẹ́. Pẹ́lá ní ò lákìyèsí tó kún fọ́fọ́. Ìfẹ́ níní ọmọkùnrin àníjù sóbìnrin àmọ́ àmúkọjú alẹ́ wọn ó dagun, kì í sọ̀rọ̀ àwàdà. Pẹ́lá, súnmọ́ bí o, ìfúnra tó ẹ lọ́wọ́. Ọmọ 20 ọdún ti kú ò láròbó. Gbogbo wóróworó tó gùn lé láfẹ́fẹ́ tó gé. Gbogbo ohun tó tinú ẹni wá kọ́ lẹ́nu ń sọ síta. Ohun tó lè fogun rúkèròdò òun lèmi Àjànàkú Akéwì ń gbà yín lámọ̀ràn lé lórí. Ohun tí ń lọ lábẹ́ aṣọ tá a fojú rí kọ́ o. Pẹ́lá, ọ̀rọ̀ rẹ̀ ti gbà pérò.
Àtijọ́ tí Jarvis tó ti gbé career rẹ̀ sílẹ̀ tó wá ń sá sókè sódò pẹ̀lú Pẹ́là ló ti jẹ́ káwọn òbí Pẹ́là ò fura. Kò dìgbà tẹ́ ẹ bá rárá yín tán, ìyẹn sí finish, kẹ́ ẹ tó di lọ́kọ-láya. Ẹ sì kéré, ọ̀pọ̀lọpọ̀ àrífín tágbàlagbà lè gbà mọ́ra lẹ́yìn ó sọ dìjà láàrin ara yín. Ó mà ṣe o, ẹ wo ìyàwó tí Pẹ́là fẹ́ fẹ́ bí ti ń pariwo lé lórí. Tẹ́lẹ̀ yìí lè wà submissive ṣá. Pẹ́là ó ṣàkó àmúmọ́ra.
Àáfàá kan ń bẹ nígboro Ìbàdàn, Àáfàá Abdulazeez Àríkẹ́òyọ̀ kékeré lórúkọ rẹ̀ ń jẹ́. Ẹ̀gbọ́n náà, irúfẹ́ ogun èwo ní ń jàwọ́ tó fi ń pinnu láti gbé ganmọ́lé jẹ́? Ẹ jẹ́ lọ sọ́dọ̀ Àríkẹ́òyọ̀ kékeré kó tó di pópẹ́. Mo ní kẹ́ ẹ gbàlú Ìbàdàn lọ, kẹ́ lọ gbàtú sílẹ̀. Tẹ́ ẹ bá ti dálèdè Ìbàdàn, ẹ gbé mọ́tò tí ń lọ sọ́lọ́hún ṣògo, ẹ dúró lábẹ́ bíríìjì kẹsẹ̀ dúró abẹ́ bíríìjì ọ̀hún lẹ́sì tí rọ́kadà tí ń lọ sámúlòkó. Tẹ́ ẹ bá ti dámúlòkó, ẹ̀yin ẹ tún sọ ní bus stop Dàwí, tàbí kẹ́ ẹ pe Aláàjì sórí ìpè tó bá ṣe bí ẹni rújú. Ṣé kí n má parọ́, Aláàjì Àríkẹ́òyọ̀ kékeré ni ó padà gbé ìpè. 08088529503 tàbí 07064461776. Bí ṣèlọrin Àfọ̀njá ńlẹ̀ yìí ti sọ ní ọjọ́, ẹgbẹ́ mọ́tò tí ń lọ sí Ìwó Road. Láti bẹ̀, ẹgbẹ́ mọ́tò tí ń lọ sọ́lọ́hún ṣògo, tàbí kẹ́ ẹ gbá babaláago. Gbogbo ogun tó wù ú wù kípèníjà rẹ̀ ó jẹ́, ipa Ọlọ́run ka tẹ́ ẹ bá ti dọ́dọ̀ Aláàjì. Tó ẹ lè lọ like page mi, Àjànàkú Akéwì lèmi ń jẹ́, bí sórí YouTube, Facebook, Instagram, Àjànàkú Akéwì náà ní iná ńlá gorí ilé fẹjú tótó. Bí sórí WhatsApp lẹ́yìn sì ti fẹ́ bá mi pàdé, ó ti yẹ ẹja lọ pàdé mbẹ̀, 09068201692, lẹ́ẹ̀kan sí, 09068201692. Tó oyin ṣe tán, oyin ń lọ nú kókó igi. Ìran tàwọn afẹ̀mọ́jò wọ́n ń lọ sísà ebè tó kọ́lé sí ń jọ́sí. Mo lémi Àjànàkú, mo fẹ́ mọ́ ọ lọ lé bàbá mi tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ òṣòro fọkòkò ẹ̀gẹ́dẹ̀ àlùjẹ̀nú akéwì táyé ń wí àgbọn olóko sani.